Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
You dey mad, abi? Mola, leave her first. I get evidence for here. Ṣé ló pọ̀ ṣí ere ni? Ṣé ló pọ̀ ṣí ere ni? Ó máa lu èmi. Wàhálà wọ́n máa wá ẹtì. Wọ́n máa wá ẹtì. Ó nà kó ṣí ere.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Yes, camera me, Nkechi. Ever since you have been calling me for job to anchor, you never give me free shoe. You give me money. May the Lord bless you. If your husband don't give you money, I will give you money. Hey, money changer. Come now tonight. Calm down, don't run. Don't be like local. Calm down, calm down. I will change money. Hey, that way. Hello. There, you see, sometimes not be by shame, all this Kuban. Listen, there are some people at that angle. I don't know their name. I dey cry when they call bundle. I see bundle money mo gbé àwọn tó yẹ kí n pè látàárọ̀ mi pè wọ́n á ogun ayé rèé o. But ladies and gentlemen, Nkechi, I want you to come out now. I want to check something. Come. Come. I want to travel here tonight. Oya, come on, I want to travel here. Nkechi! Lálẹ́ ìlú mọ́mọ́ àwọn tó yẹ pé wọ́n máa ń bó card. You listen. I want all the money changers to get intact. Ẹ jọ̀ọ́, all the camera, all the medias, I beg one side. God, I love you guys. I love you guys. All the medias, send me your account number. Let me just have it down. You can see money at any time, but let me just have it down. But before, oh, sorry.
Demola, I don't understand. Ṣé Demola ló pè ní Dàmọ́lá?
Okay.
Demola, yeah. Demola.
You must be mad. Sorry, sir.
See am here, see am for your front.
Hey! You see, imagine, you know, see the guy don't make a mistake.
Ilé ni a fẹ́ sílé ni.
I would like to call on my boss, Your Excellency by calling Zula. Senator Zula.
Eh? Senator Sola.
Okay. You go, because of money, you no one money. Ladies and gentlemen, I would like to call on SMC, Senator Zola. I beg, any content, you content. SMC, I want the money takers to get ready. Hey! I would like to acknowledge the King Pina. King Pina, we have bundle people here. I beg, Moleka. Hey! Ladies and gentlemen, CEO, Trust Dollar Global, Bossman, all pass anything. I want you here, sir.
Sọ pé mo ní ìdí full tank o.
No worry. Ètò kan ní issue. Ah, Mr. Bosuma fún ẹ lẹ́kọ̀ọ́ tó pé tọ́bi stop scarcity o máa ní epo.
Ó sure.
Ah, Your Excellency again, Falegun, my daddy, incoming governor, èmi ni campaign manager.
Ó ti yó ìwọ ló
Màmá pariwo káàkiri, ẹ dìbò Èkìtì, ẹ dìbò.
kó bá bọ̀bọ̀ ẹ̀.
Campaign MC ẹ̀sà, mo ti endorse ẹ̀. Wọ́n lọ sí Instagram, I'm your campaign MC, Your Excellency. I want money changers to get ready. Hey, Nkechi, tó bá dé pàtó ní pàtí, o máa ń support, o máa ń náwó.
Wọ́n máa bó káàdì.
O máa ń o ṣe á tẹ̀sẹ̀ lórí o.
Wọ́n bó ẹ̀ wọ́n bó káàdì.
Wọ́n máa wá like na. Ẹ sẹ́ni tó sọ́dà. Your Excellency, ẹ̀sà, mo ní family problem.
Everybody know.
Máa ń wòye cameraman oní, you know that I have family problem. Your Excellency. Yeah, owó rẹ̀. Yes, sir. Ẹ padà, ẹ lọ àlọ́ Your Excellency. Àbá
Ibi ẹ̀ máa wà ní ọ̀nà.
ẹ̀sà nìyà ẹ̀yẹ ní kọ́ yìí. Alẹ́ yìí wà á ní kẹ́ wà láàrin.
Ṣèbí ráìtì mi rè.
Máyà wọ́n di òfin ló látàárọ̀. What is here?
But I actually know this is the key. Is it true you're doing house warming?
Of course.
Listen, is it true today's your birthday party? Is it true you are new ambassadorship right now?
Yes.
So right now, I want you to call like three people first. To
Ẹni tó ṣe interior sórí interior lè Nkechi ṣá.
Eh?
Sórí interior ilé ẹ̀.
Ọlọ́run máa mú wa.
Lẹ́yìn tí ò tọrọ bọ́n ṣe ń gbé gbogbo ẹ̀ wá náà.
God bless you. Daddy, God bless you. Aṣẹ́wó. I don't want single money. All I want from these people, I want bundle. A single money, no rush, no rush. No rush. Nkechi, I will give you the microphone now. Call the first person. I want bundle.
Eh?
Call first person.
Okay, first and foremost, I'd like to say thank you to everybody out here tonight. Thank you so much for coming. It is a Monday. And guess what? I did not invite anybody specially. I threw out the invite because I wanted everybody, most importantly, my fans, to be here. And trust me, they are here. Thank you all for coming. MBS appreciates you guys so much. Thank you so very much. And to all the media house here present, thank you so much for coming out. I appreciate you all. God bless you. You know, follow I'm British. All right.
Hello, don't talk too much. People are
Okay, first person, Bossman.
Yeah. Bossman. Yeah.
Ẹ lọ síwájú kẹ́ lọ sílé.
Ẹgbowó, ẹgbowó.
Wọ́n ní ilé owó lẹ máa fi sílé o.
Owó ni o, owó ni o, owó ni o. Owó ni owó, owó. Ah. Owó yẹn dà, bẹ́ẹ̀ ni ẹ̀ dà, bẹ́ẹ̀ ni ẹ̀ dà. I don't want dollar, I don't want dollar. Sir,
Three. I want three. Hello, I want three of these.
Ẹ má fọ kéèkì náà. Ẹ jẹ́ àjàre. Ẹ má dà kéèkì nù, ẹ ní sùúrù. Ẹ gbọ́ bọ́ọ̀lù ẹgbẹ́ yà wèrè. Wọ́n ní ṣe ń jẹ́ ajá ní sùúrù. Give me three pieces, four, three pieces. Ṣèyí money changer. Ẹgbẹ̀wò, no time, no time. One piece, yeah, three, no time, no time. Ah, Senator Zola, ẹ sà, bẹ́ẹ̀ bá bless life máa kú sí aláwa. Ẹ kì í má kú. Òun dà, kí ni yẹn dà? Yéé! Hello. Jọ Maya, Maya award, Maya award. Hey, hey, go, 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 go. Ọtí ní sùúrù, ní sùúrù kí ló ń ṣe má?
Ṣé mi mo lówó bá ń kó?
Owó tó máa fún mi jẹ́ òun náà kí ló ṣe náà? Ladies and gentlemen, I want God to transparent, ladies and gentlemen, call the next person.
Thank you. Bá ń gbé e.
Kówó ilé ẹja mú forward.
Má bàa mi kówó mi dání, mi ò láwọn ọmọ Ìgbò ní mi. Gbà dání. Ẹ ó ní ẹ.
Yeah! I swear, ẹ fọwọ́ sílẹ̀ jàre.
Scatter the table right now.
Stand Okay, ma. Not
You're not even.
I talk for living, unveil this with money. Take money.
Ẹ before we open it.
Ẹ jọ, I bundle this bundles. We want bundle.
Ẹ mọ̀ pé pounds là ń ná.
Ẹ ṣe bá wọ ẹ ṣe bundle yìí. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Ẹ jọ ẹ ní sùúrù, ẹ ṣé a lè send sí account ẹ.
No, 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 we want transparency, sorry. You know, transparent.
Wèrè ní wọ́n transfer.
Ẹ jọ ẹ jẹ́ sáré ṣe é sí.
Ẹ má ṣe, no, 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 owó àbúrò yẹn.
Ẹ ṣe ṣiṣẹ́ wo?
Ẹ má ṣe owó àbúrò, ẹ ṣe owó ẹ ṣe wó
Ṣẹ́wó ẹ jọ kí ni account number yín sí ẹ jẹ́ sáré ṣe.
Òun yóò gbà á.
ẹ gbà, ẹ gbà lọ. Yé!
Ṣé gbogbo ẹ̀ ní?
Yé!
Sùúrù, ẹ ní sùúrù, ẹ ló eléyìí.
Ẹ má bọ̀, ẹ bá ṣẹ́ wó, ẹ má jàyà.
200. Ok, 200 wà ok.
Yé! Ladies and gentlemen, hey, ladies and sanwó ẹ, oya next person.
Senator Sola. Níbo ló ń sá lọ?
Senator náà yé jẹ sálọ bí ti bá o, wọ́n ti bókàlì, wọ́n ti bókàlì látàárọ̀, wọ́n tíra ìbàlẹ̀, wọ́n ti bókàlì ká. Hey, senator, no, káàdì owó ni, káàdì owó ni.
Senator Sola, ẹ wá bá wa sílé ẹ ṣe sá.
Ẹ sà bọ́ńdù rè, bọ́ńdù, bọ́ńdù, bọ́ńdù. Àwọn ọlọ́ ṣe wedding. Ẹ àdúgbò la fẹ́ rà. Gbogbo la fẹ́ rà sẹ́. Ọlọ́run. Àwọn olè ẹgbẹ́ wọn fún sẹ́ni tó sọ́nà. Yé! A ti gbé fún wọn bọ́ńdù, bọ́ńdù, a ti gbé bọ́ńdù. Yé! Bọ́ńdù, bọ́ńdù, bọ́ńdù. Yé! Sẹ́ni.
On behalf of
Everybody.
All of us. Àwọn ológun boys.
God bless you.
Ológun boys association.
Everybody.
ATM movement.
ATM movement.
2023, we are coming.
ATM movement. 2023, we are coming. Youth is taking over.
ATM, yes.
ATM, youth is taking over.
Àwa lè máa lọ àbí. Ẹja àti ìṣílẹ̀ tẹ̀ sọ. Ẹja rílẹ̀.
Oya wá sílé. Oya wá sílé. Ladies and gentlemen, hey,
So you guys should move back. Jubril.
Senator,
Oya, guys,
Move back now. Move back. You just move back.
all right, now.
Sabrina.
Three. Count is a round of applause, ladies and gentlemen. Time.
All right, let's go.
Hey.
Like,
Oh yeah. DJ, hold up. Now, English. Are you English or Christian? Okay, what I go to you? You know Jesus?
No, I don't know Jesus.
You love Jesus.
Of course.
And I was so now, let's go now. J E S U.
On your window,
Happy birthday,
First,
Okay, happy birthday to Nkechi. Happy birthday. Senator Zola. Ẹ ṣàánú mi. Hey, Senator Zola. Ẹ ṣàánú mi. Ẹnu ti yà.
Jubril. Jubril da.
Ẹnu ti gbẹ. Senator Zola. Maya.
Jubril, which kind of photographer be this one?
Senator Zola. Ladies and gentlemen. Senator Zola, I see you, my daddy.
I want to maybe it's Nigeria, my
My daddy.
Jubril, so I have to be calling you before you don't see that we're about to.
I know that. Now bundle I want, bundle. Ladies and gentlemen, we celebrate the
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.